Ẹ ǹlẹ́ o, ẹ̀yin èyàn mi, mo gbàgbọ́ wípé dáadáa ni mo bá yín. Orúkọ mi ni Abilékọ Ọ̀kánláwọ̀n. Nǹkan tí a fẹ́ kọ́ ní àṣálẹ́ yìí ni ìwà ọmọlúàbí. Ṣùgbọ́n kí a tó bọ́ sínú kókó ẹ̀kọ́ náà, ẹ jẹ́ ká wo ìhùwàsí iṣẹ́ wa. Ní òpin ẹ̀kọ́ yìí, ìwọ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ gbúdọ̀ lè sọ ìtumọ̀ ẹni tí ọmọlúàbí jẹ́. O gbúdọ̀ lè sọ àpẹẹrẹ àwọn ìwà ọmọlúàbí. O gbúdọ̀ lè sọ àwọn ìwà ọmọlúàbí láwùjọ àti nílé. O dẹ̀ gbúdọ̀ lè sọ àwọn ẹ̀kọ́ ilé tí ọmọlúàbí gbọ́dọ̀ mọ̀. Tí a bá wo àwòrán tó wà ńbí, a rí àwọn ọkùnrin tí ó dọ̀bálẹ̀. Kí ni wọ́n ń ṣe? A rí pé ìwà ọmọlúàbí ni wọ́n ń ṣàfihàn rẹ̀. Tí a bá wo ibí bákan náà, a rí ọmọkùnrin tó dọ̀bálẹ̀ bákan náà. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ yìí, ọmọlúàbí ni ẹni tí ó ní ìwà rere, ìwà pẹ̀lẹ́ àti ìwà tútù nílé àti láwùjọ. Ọmọlúàbí ò gbudọ̀ jẹ́ ẹni tó da níta nìkan tí kò da nílé. Ọmọlúàbí ni ẹni tí ó dára nílé tí ó tún dára níta. Kí wá ni ìwà ọmọlúàbí? Ìwà ọmọlúàbí ni àwọn ìwà àti ìṣesí ènìyàn kan nílé, láwùjọ àti láàárín àwọn olùbágbé rẹ̀. Kí ni ìyẹn túmọ̀ sí? Ọmọlúàbí gbúdọ̀ ní ìwà rere nínú ilé rẹ̀. Èyí tó túmọ̀ sí pé láti inú ilé tó ti jáde, torí àwọn Yorùbá bọ̀, wọ́n ní ilé la tí ń kó ẹ̀ṣọ́ ròde. Ó gbúdọ̀ ní ìwà rere láwùjọ. Ó dẹ̀ gbúdọ̀ ní ìwà rere láàárín àwọn alábàágbé rẹ̀. Ẹ jẹ́ ká wá wo àpẹẹrẹ àwọn ìwà ọmọlúàbí. Àpẹẹrẹ àwọn ìwà ọmọlúàbí ni ìkíni. Gẹ́gẹ́ bí ọmọlúàbí lọ́kùnrin, o gbúdọ̀ mọ bí wọ́n ti ń dọ̀bálẹ̀ kí àgbàlagbà. Gẹ́gẹ́ bí ọmọlúàbí lóbìnrin, o gbúdọ̀ mọ bí wọ́n ti ń kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì láti kí àgbàlagbà. Ìkejì ni ìbọ̀wọ̀ fún àgbà. Ọmọlúàbí gbúdọ̀ mọ bí a ti ń bọ̀wọ̀ fún àgbà nípa bí a ti ń bá àgbàlagbà sọ̀rọ̀, nípa bí a ti ń bá àgbàlagbà ṣe. O ò gbudọ̀ fẹ́ fún àgbàlagbà ní nǹkan ko wá lo ọwọ́ òsì. Ó jẹ́ ìwà àìlẹ́kọ̀ọ́ àti ìwà àìbọ̀wọ̀ fún àgbà. Níní ìtẹríba, ọmọlúàbí gbúdọ̀ jẹ́ ẹni tó ní ìtẹríba. O ò gbudọ̀ ní ìgbéraga yálà nítorí ohun tí o jẹ́ tàbí ohun tí o mọ̀ tàbí ohun tí àwọn òbí rẹ ní. Ìkẹrin, níní sùúrù. Ọmọlúàbí gbúdọ̀ jẹ́ ẹni tó ní sùúrù. Ọmọlúàbí ò gbudọ̀ jẹ́ ẹni tí kò ní sùúrù. Kódà tó bá tiẹ̀ rí nǹkan tó ń bí ẹ́ nínú gan, wàá ṣì ní sùúrù, wàá dẹ̀ fi sùúrù ṣe kíni, wàá fi sùúrù yanjú ẹ̀. Ìkarùn-ún, ìwà pẹ̀lẹ́. Ọmọlúàbí gbúdọ̀ jẹ́ ẹni tó ní ìwà pẹ̀lẹ́. Ẹ jẹ́ ká wá wo àwọn ẹ̀kọ́ ilé tí ọmọlúàbí gbúdọ̀ mọ̀. Ọmọlúàbí gbúdọ̀ mọ bí a ti ń fọ abọ́. Ọmọlúàbí gbúdọ̀ mọ bí a ti ń gbá ilẹ̀, ilẹ̀ inú ilé àti ilẹ̀ ìta. Ọmọlúàbí gbúdọ̀ mọ oúnjẹ sè. Ẹ jẹ́ ká wo ìgbéléwọ̀n wa. Ìgbéléwọ̀n wa. Tí o bá fẹ́ mọ̀ wípé lóòótọ́ o ti kọ́ nǹkan tuntun lónìí, o gbúdọ̀ lè sọ ẹni tí ọmọlúàbí jẹ́, o dẹ̀ gbúdọ̀ lè sọ mẹ́ta nínú àpẹẹrẹ ìwà ọmọlúàbí. Iṣẹ́ àmúrelé. Kí ni ìwà ọmọlúàbí? O lè kọ síbìkan nínú ìwé rẹ. Sọ àwọn ẹ̀kọ́ ilé tí ọmọlúàbí gbọ́dọ̀ mọ̀. A máa pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣé púpọ̀ tẹ́ ń tẹ́tí gbọ́ wa. Ó dàbọ̀.